Gbé Quran mi fún mi. Ó ní nǹkan tó fẹ́ lọ kà fáwọn èèyàn lálẹ́ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ lọ kà fún yín lálẹ́ yìí máa ní agbára. Ẹ máa wò wípé abáwọn ni màá ní í ṣe mọ Quran tó báyìí. Kẹ́ lè mọ̀ wípé ọba Solomoni tẹ́ ń wò yìí, ó yàtọ̀ sí yín. Mi ò kì í ṣe ẹgbẹ́ bàbá ńlá kú bàbá ìyáláyà yín. Alukoran chapter 2, wọ́n máa bẹ̀rẹ̀ láti verse 8, wàá máa kà á lọ síwájú. Ọ̀rọ̀ kan wà níbẹ̀ tí mo fẹ́ sọ fún yín. Ẹ̀yin àfáà tí ẹ máa ń gapá bí apá òsínwín, tẹ́ sọ wípé ẹ̀yin lẹ gbọ́n jù, ẹ̀yin lẹ mà jù. Gbọ́ ọ̀kan tí Alukoran sọ o. Alukoran chapter 2 verse 8 upward láti fẹ́ bẹ̀rẹ̀. Kí ló wí?
Ó sì ń bẹ nínú àwọn ènìyàn ẹni tó ń wí pé a gbàgbọ́ nínú Allahu àti ọjọ́ ìkẹyìn.
Tó ṣe kí ni? Ẹ Mọ̀ ń bọ̀ o. Ó ń bẹ nínú àwọn ènìyàn àwọn tí wọ́n wí pé àwa gbàgbọ́ nínú Àláwù àti ní ọjọ́ ìkẹyìn ká.
Wọn kì í ṣe onígbàgbọ́ òdodo.
Bíbélì Alukoran sọ wípé gbogbo àwọn tó ń fún bùbẹ́ yìí, wọn kì í ṣe kí ni?
Onígbàgbọ́ òdodo.
Wọn kì í ṣe onígbàgbọ́ òdodo. Wọn kàn ń gbé láwà ní òfò kiri ni. They don't know anything. Alukoran ló ṣé èmi ló sọ bẹ́ẹ̀? Alukoran chapter what?
2 verse 8.
2 verse 8, kàwé.
Wọ́n tan Allahu àti àwọn tó gbàgbọ́ ní òdodo jẹ.
Wọ́n tan Aláwù nínú ọkàn wọn. Wọ́n rò wípé wọ́n tan Ọlọ́run àti àwọn tó gbàgbọ́ ní òdodo jẹ. Nígbà tẹ́ bá rí láwàní lórí wọn, tó ń bá sọ pé láwù láwù wúlà láwù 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 wúlà láwù, gbogbo àwọn yẹn máa sọ pé, "Ah, àwọn àfáà rèé, àwọn ènìyàn rèé, àwọn ènìyàn jànkànjànkàn rèé." Ṣùgbọ́n kí ni Bíbélì, kí ni Àlùkùránì kà síwájú?
Wọn kò sì lè tán ẹnìkan jẹ bí kò ṣe ẹ̀mí ara wọn.
Àlùkùránì sọ pé wọn ò lè ta anybody jẹ àfi tó bá tún ara wọn jẹ. Ká.
Wọn kò sì fura.
Wọn ò fúnra ní o. Sáré.
Àrùn kan wà nínú ọkàn wọn.
Bíbí Àlùkùránì sọ wípé àrùn wà ní ọpọlọ yín, wọ́n ní ẹ ti ní gángangan. Ká.
Nítorí náà Allahu ṣe àlékún àrùn fún wọn.
Aláwo máa ma ṣe àlékún àrùn fún yín. Hallelujah. Ẹgbẹ́ Ọlọ́run tóbi o. Ìdí tẹ́ fi rí wípé wọn ò lè ka Àlùkùránì ní Yorùbá ni ètò wọn ò pa àṣírí wọn máa tú. Wọ́n mọ̀ gbọ́ wà wí lákàlà pọ̀rọ̀kọ̀tò sákàlà mẹ́nẹ́ kéde pèrèkété ṣeṣeṣeṣe wẹ̀lẹ́ kẹlẹ́kẹlẹ́kẹlẹ́ hẹ́hẹ́hẹ́. Ṣé wo gbọ́? Wo bẹ̀ túmọ̀ ẹ́?
Rárá.
Ṣèbí nǹkan tó bá tún fún ẹ ló máa gbà.
Bẹ́ẹ̀ni.
Eléyìí tí mo ń sọ yìí, wọn ò ní jẹ́ kàní mọ́sálásí láyé. Àpáta tí ń bá rọra pẹlẹgọ́, mo mọ nǹkan tí mo ń ṣe o. Mo ń bọ̀ kí tún da díẹ̀ jẹ. Èmi ò fẹ́ kẹ́ gbà mí gbọ́ o, mo ń bọ̀ o. Báàsì wo ló dé?
Verse 10.
Verse 10 la dúró o, la mo ń kà lọ ní o. Bọ̀ ẹ jẹ́ kí sáré mọ ọtí díẹ̀. Torí ọtí tí mo mú yìí, mi fẹ́ kẹ́ gbà mí gbọ́. Ṣùgbọ́n tó bá pẹ́, tó bá yá, ẹ máa mọ̀ wípé ànábì kan lélẹ́yìí. Jẹ́ kí n dá nǹkan jẹ, mò ń bọ̀. Bu Àlùkùránì jẹ́ woman.
Ìyà ẹlẹ́ta ẹlẹ́rò sì wà fún wọn nítorí pé wọ́n ń parọ́.
Alu ha ẹgbẹ́ ara tóbi sẹ́. Ẹgbẹ́ ara tóbi o. Kí ni Àlùkùránì sọ yìí?
Ìyà ẹlẹ́ta ẹlẹ́rò sì wà fún wọn nítorí pé wọ́n ń parọ́.
Ìyà ẹlẹ́ta elérò ó ń bẹ fún wọn tó gbọ́ wọn ṣe kí ni? Wọ́n purọ́, they are liar. Wọ́n bá máa wí gánran-gánran. Wọn náà bá Solomoni, wọn ní kò mọ kankan nínú Àlùkùránì, kò ní ìmọ̀ Àlùkùránì, ó gbọ́dọ̀ lọ wá ìmọ̀ kiri kí ara pa gbogbo yín dànù. Ẹ̀ ń sínwín. Nǹkan tí mo mọ̀, bàbá alákùn ìyálàyà yín ò lè mọ̀. Tẹ bá ké gbogbo kéwu ayé tán. Lọ sí fún ara ẹ ò kó lọ máa kà ní Lárúbáwá o. Bóyá mo ń purọ́, Alukuran chapter 2 verse 8 mo ti bẹ̀rẹ̀ o. Níbo ló dé?
11.
11 ládé báyìí o. Ká.
Nígbà tí wọ́n bá sọ fún wọn pé ẹ má ṣèbàjẹ́ lórí ilẹ̀.
Ká. Nígbà tí a bá sọ fún yín wípé ẹ má ṣe bàjẹ́ lórí ilẹ̀. Ká.
Wọ́n á wí pé àwa ni alátúnṣe.
Ẹ. Wọ́n máa sọ wípé àwọn làwọn tún ṣe.
Ẹ kíyèsí.
Ẹ kíyèsí.
Dájúdájú.
Dájúdájú.
Àwọn gan ni òbílẹ̀jẹ́.
Àwọn gángan ní òbílẹ̀ jẹ́. Ẹgbẹ́ Ọlọ́run tóbi sẹ́. Ẹ máa wo inspiration tó wà nínú Quran.
Ẹ wo àwọn inspiration tó ń jáde, ẹ wo àwọn àpátápàrà ọ̀rọ̀ tó jáde. O ò lè rí àfáà tó máa wàásù eléyìí fún ẹ. Ọ̀rọ̀ Ọlọ́run yèyé.
Ọ̀rọ̀ Ọlọ́run lágbára, ọ̀rọ̀ Ọlọ́run yẹ, àpò títí ayé.
Tó padà kábí tó kà yìí sí.
Nígbà tí wọ́n bá sọ fún wọn pé ẹ má ṣèbàjẹ́ lórí ilẹ̀, wọ́n á wí pé àwa ni alátúnṣe. Ẹ kíyèsí, dájúdájú, àwọn gan ni òbílẹ̀jẹ́.
Ẹ̀yin tẹ́ sọ wípé ẹ̀yin lẹ mọ Aláwù, ẹ̀yin lẹ mọ gbá, ẹ̀yin lẹ máa wo. Àlùkùránì sọ wípé ẹ̀yin gangan ló bàyé jẹ́, ẹ̀yin ló bilẹ̀ jẹ́.
Ṣùgbọ́n wọn kò fura.
Ṣùgbọ́n ẹ ò fura nìka.
Nígbà tí wọ́n bá sọ fún wọn pé ẹ gbàgbọ́ ní òdodo.
Tí a bá sọ fún yín pé kẹ́ ẹ gbàgbọ́ ní òdodo.
Gẹ́gẹ́ bí àwọn ènìyàn ṣe gbàgbọ́.
Gẹ́gẹ́ bí àwọn ènìyàn gidi ṣe ń gbàgbọ́, kẹ́ má mú èrú mọ́ àlọ́, kẹ́ má máa purọ́, kẹ́ má máa ṣàbòsí, kẹ́ má máa ṣe jàgídíjàgan ká.
Wọ́n á wí pé ṣé kí a gbàgbọ́ gẹ́gẹ́ bí àwọn òmùgọ̀ ṣe gbàgbọ́ ni?
Ẹgbẹ́ Ọlọ́run tóbi sẹ́. Ẹ jọ ẹ gé ibi Àlùkùránì ní kẹ́ sẹ́ǹdì ẹ̀ sí àwọn àfáà yín kí wọ́n lè lọ fúnra wọn ká. Tí a bá ní kẹ́ ẹ gbàgbọ́, ìgbàgbọ́ ò fa ìjà, ìgbàgbọ́ ò fa ká máa léra wa kiri, ìgbàgbọ́ ò fa kí a máa fi ọlọ́pàá léra wọn. Wọ́n ní sí àwọn ló fẹ́ gbàgbọ́ bí àwọn òmùgọ̀ ṣe ń gbàgbọ́. Kí ni Àlùkùránì wí?
Ẹ kíyèsí.
Ẹ kíyèsí o.
Dájúdájú.
Dájúdájú.
Àwọn gan ni òmùgọ̀.
Àwọn gangan ní òmùgọ̀.
Ṣùgbọ́n wọn kò mọ̀.
Wọ́n kò mọ̀. Dúró. Kò sí ibi táwa ti lè dára. Àwọn gangan ní kíni? Òmùgọ̀. Àlùkùránì ló bá wọn wí yìí o. Tábà ní kẹ́ gbàgbọ́, ẹ ṣe jẹ́jẹ́ nínú ẹ̀sìn tẹ́ ń ṣe yìí, ẹ má ṣe bàjẹ́. Ẹ gbàgbọ́ bí àwọn èèyàn gidi ṣe ń gbàgbọ́. Àlùkùránì sọ wípé wọ́n wá máa sọ wípé ṣé káwa wá gbàgbọ́ bí àwọn òmùgọ̀ ni? Àlùkùránì sọ wípé dájúdájú o, àwọn gangan ní òmùgọ̀. Ẹ ò lè wá sí tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹ lè gbọ́ lẹ́nu àfa kankan. Ọba àgbáyé nìkan ló lè sọ fún yín, torí pé tí wọ́n bá fúnra wọn sọ fún yín, àṣírí wọn máa tú. Wọn ò ní níjàmọ́ mọ́. Gbogbo àwọn tó ń pariwo òfò lẹ́yìn wọn tí wọn ò mọ kankan tó kan aláwù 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 yẹn, wọn ò mọ kankan o. Ìkan tó bá ti túmọ̀ fún wọn náà ń gbọ́. Sọ fún àfáà ẹ̀ pé kó máa ka Àlùkùránì fún ẹ ní èdè Yorùbá, wàá rí àṣírí wọn bẹ́ẹ̀. Ṣé Àlùkùránì sọ pé kẹ́ lọ pààyàn? Ó sọ pé kẹ́ bá tèèyàn jẹ́? Ẹ wo bó ṣe ń bá àwọn ènìyàn Ọlọ́run sọ̀rọ̀. Ẹ̀yin àfáà, ẹ̀ ka Àlùkùránì yìí ni lọ́kà ní kéwú tó bá ti délé. Àlùkùránì chapter 2 verse 8 to níbo ló dé? A ti wà ní 14 báyìí. Wàá bẹ̀rẹ̀ láti verse 8, wàá máa kà bọ̀ nísàlẹ̀. Ẹ má kà ní Yorùbá, ẹ má kà kéwú fò fún wa mọ́. A ò gbọ́ kéwú yahoo yahoo yàyàyàyàyà kàwú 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 kàkàkàkà sẹ́wù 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 sẹ́sẹ́sẹ́sẹ́. Wo lè sọ fún mi pé sàwù sàwù sàsàsàsà ọlọ́sọ pé orí mi ò pé sàwù sẹ́sẹ́sẹ́sẹ́sẹ́. Ànábì sọ pé kẹ́ máa dọ̀bálẹ̀, kẹ́ máa gbádìí mọ́lẹ̀. Wo lè máa túmọ̀ rọ́bìṣì fún wa ká má mọ̀ kọ́ ká nǹkan tí gbogbo tó máa yé gbogbo àgbáyé, tó máa yé mi, tó máa yé everybody. Ẹ má dẹ̀ purọ́ fún wa mọ́. Àlùkùránì, ìwé téèyàn lè kẹ́kọ̀ọ́ nínú ẹ̀ ni, ìwé téèyàn lè ṣe kíni tó lè kọ́ ẹ̀kọ́ ìjìnlẹ̀ nínú ẹ̀ ni. Ṣùgbọ́n wọ́n ti fi èdè kéde, wọ́n ti fi bàjẹ́. Kí ni títí wọ́n fi translate Àlùkùránì sí Yorùbá? Torí pé káwọn ọmọ Yorùbá ká lè ṣe kíni, ká lè máa kà á, kó lè máa ṣe kíni, kó lè máa yé wa. Kì í ṣe ká máa fi rú wa jẹ, ká máa fi tàn wá, ká máa fi gbé wa ní gógó, ká máa fi gbé wa bóbò. Sọ fún àwọn àfáà yín pé kó wọ́n ka Kòránì Yorùbá fún yín, kó máa ka Yorùbá fún yín, kó má lè ka kéwú kéwú gèlè fún wa mọ́. Àwọn àkìsọ ọmọ kéwú, àwọn kì í sọmọ Arábí, Arábù, Yorùbá ni wá. Kàwé.
Nígbà tí wọ́n bá pàdé àwọn tó gbàgbọ́ ní òdodo.
Ẹgbẹ́ o, ẹgbẹ́ o, ẹ̀yin àfáà, nígbà tí ẹ bá wá pàdé àwọn tó gbàgbọ́ nínú òdodo ká, wọ́n máa sọ wípé Àwa náà gbàgbọ́.
Wọ́n á wí pé a gbàgbọ́.
Nígbà tí ó bá kú wọn kú àwọn ẹni èṣù wọn.
Nígbà tó bá wá kù wọ́n kún àwọn ẹni èsùn, àwọn tí àkàrà wọn, àwọn tí ó kéwú tí ò ka ọpọlọ ká.
Wọ́n á wí pé, dájúdájú, àwa ń bẹ pẹ̀lú yín.
Wọ́n máa sọ pé, dájúdájú, Àwa ń bẹ pẹ̀lú yín.
Àwa kàn ń ṣe yẹ̀yẹ́ ni.
Gbogbo eléyìí táwa ń sọ yẹn, sàkámà jẹ ni o. Gbogbo eléyìí tá a sọ wípé olóògùn ni wá, ẹlẹ́bọ ni wá, wo gbọ́dọ̀ ṣe ẹbọ, wo gbọ́dọ̀ jó oògùn yẹn, a kàn ń ṣeré ni o, a kàn ń tàn yín ni o, a ò mí ni o ká.
Aláwo máa fi wọ́n ṣe yẹ̀yẹ́.
Ẹgbẹ́ Ọlọ́run tóbi sẹ́. Ẹgbẹ́ Ọlọ́run tóbi sẹ́. Ẹgbẹ́ Ọlọ́run tóbi sẹ́. Ìwọ tó bá mọ̀ pé o ò ní àlùkùrán Yorùbá, èmi máa fún ẹ ní ọ̀fẹ́. Òun rèé o, mo rà ó kúnlé ni o. Ẹ ti rí àlùkùrán ló wà bí àlùkùrán rèé, ẹ ti rí, ẹ ti rí bó ṣe pọ̀ tó. Òun rèé o, ẹ ti rí bó ṣe pọ̀. Mo máa ń pè fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́ ni, kó lè lọ máa kẹ́kọ̀ọ́, kẹ́ lè mọ̀ wípé iṣẹ́ tí ọba àgbáyé ń ṣe, àwọn àfáà yín ò ṣe. Mo fẹ́ káwọn èèyàn nímọ̀. Òun rèé o. Tó bá mọ̀ pé o ní àlùkòrán lọ́fẹ̀ẹ́, wá, èmi máa fún ẹ lọ́fẹ̀ẹ́. Àlùkòrán òun ni mo rà jọ síbi tí mo pín fáwọn èèyàn. Yorùbá ni o, mi ò kì í ṣe mùsùlùmí. Yorùbá àlùkòrán ló kún bí ìjọ o. Ọ̀fẹ́ la máa pín fún yín o, ẹ ò ní rà o, ọ̀fẹ́. Yorùbá ló wà ń bẹ̀ o. Ẹ ti rí. Kàkà kí àwọn àfáà yín kó máa ṣe bẹ́ẹ̀, ẹjọ́ òfò náà máa rò kiri lórí íńtánẹ́ẹ̀tì. Ìjà rádaràda, ìjà rédèrèdè, ìjà rádaràda, àwọn ẹ̀kọ́ òfò tí aláwọ̀ kọ́ wọn náà wọn kọ́. Same to all of you, or else you repent. Same to all of you. Nígbà tí èmi tó jẹ́ pásítọ̀ tí bá lè ra Quran tí mo pín fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, ìwọ tó yẹ kí ìwọ náà lọ rà á, kó máa ṣe oore, kó máa pín fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́. Èbúbú lẹ ń bú lórí íńtánẹ́ẹ̀tì. Èbúbú ni kẹ máa ṣépè orí burúkú, kẹ máa gbéra yín lọ sí kóòtù, kẹ máa gbéra yín lọ sí police station. Same to all of you. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Àwa ò bọ́ mùsùlùmí jà o, a ò bá kírísítẹ́nì jà o, a ò mọ̀ bá aláwo jà o jàre. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Ìfẹ́ la kọjá òfin o, ẹ jẹ́ ká gba ìfẹ́ láàyè o jàre. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Ọba ò bẹ́ nìkan jà, ọba kí gbogbo lé. Ẹgbẹ́ Ọlọ́run tóbi. Ẹ rí bí Kùránì ṣe ń dùn létí nígbà tó ń ka ní Yorùbá.
Ọlọ́run bá gbọ́.
Tó bá mọ̀ pé mùsùlùmí òdodo ni ẹ, wá gba Kùránì ẹyọ kan lọ́fẹ̀ẹ́, ọ̀fẹ́ ni máa fún ẹ. 100 pieces ni mo rà, 100 pieces alukuran ni mo rà. Mo pín bí bó ṣe wà yẹn ni. Ọ̀fẹ́ la máa ń pín, a ò kí ń tà, torí ọ̀rọ̀ téèyàn lè kẹ́kọ̀ọ́ níbẹ̀ ni. Èmi fúnra alukuran ni ọwọ́ ẹ̀dá má pàdé o, má pàdé o. Ẹ rí, ẹ rí àwa tó jẹ́ wípé ọlọ́tí ni wá, orí wa péjú ẹ̀yin tẹ́sán pé ẹ̀kẹ́ mọ́tì. Holy Center Humanity. Ìgbà tí mo sọ pé kẹ́ra Prado jeep fún mi pé mo fẹ́ di mùsùlùmí, ẹ̀rọ pé mo ṣeré ni. Ara máa pa ẹnì kíni. I am humanity man. Mi ò bẹ́ nìkan jà, mi ò takò ẹ̀sìn kankan. Kìrìsìtẹ́nì tèmi ni, mùsùlùmí tèmi ni, aláwo Tèmi ni. Tabari ẹbọ tó lè gbé fún mi tí mo lè jẹ táyé mi máa fi dá máa jẹ. Tabari hàntú tí ó lè fún mi tí tèmi máa fi dá máa mú. Tabari ìpamọ́lẹ̀, ẹbọ, ètùtù, ewé, egbò tí mo lè jẹ táyé mi máa fi dá máa rọgbẹ. Gbogbo ẹ̀ jíjẹ ni. Ìwọ tó sọ pé òun bẹ́ẹ̀ nìkan sọ̀tá láyé ẹ bàjẹ́ finally torí o ò mọ ẹni tó máa ràn ẹ́ lọ́wọ́. Nígbà tó bá ti lọ bá aláìánú ẹja, kí ló ṣe ẹ̀yẹn? Ikú pa ẹ́ nìyẹn. Kò síbi tó gba ẹ̀mí o. Ìfẹ́ ni Ọlọ́run, ìfẹ́ làkójá òfin. Alukoran lẹ́wọ̀ yẹn, mo máa ń pín lọ́fẹ̀ẹ́ ni. Ẹ̀yin àfáà yín ṣe bẹ́ẹ̀, ẹ ò lè ṣe torí ìwà ẹbí pọ̀ nínú yín tí ní pé kẹ́ máa wàá ṣòfò. Mùsùlùmí lọ́nà, àwọn Kìrìsìtẹ́nì kèfèrí ni, àwọn mùsùlùmí kèfèrí ni. Mo fi nǹkan tí mo ṣe yẹn, mo fi bà ojú yín jẹ́. Mo fi sọ fún yín pé mo gbàgbọ́ jù yín lọ. Èmi ọlọ́tí, mo gbàgbọ́ jù yín lọ. Èmi ọlọ́tí, orí mi pé jù ti yín lọ. Same to all of you. Ọmọ yín ní ìlú Ìlọrin, ó lọ ń lo orúkọ mi lórí íńtánẹ́ẹ̀tì. Ó lo orúkọ mi, ó lo fídíò mi, ó lo picture mi ní profile picture. Àwọn èèyàn pè mí, wọ́n ní àwọn send 800,000 sí. Àwọn kan sọ pé àwọn send 1 million, àwọn kan sọ pé àwọn send 500,000. Mi ò mọ nọ́mbà ẹnìyẹn. Mo wá post ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì wípé man is a scam, ipò fẹ́ borúkọ mi jẹ́. Àwọn customer mi pè mí láti Amẹ́ríkà, láti London, wípé Ọba Solomoni, ẹ jẹ́ kí a lọ arrest ẹ̀ kán tì mọ́lé. Gbogbo owó ẹ tó ti gbà, gbogbo ẹ ló máa san padà. That is kí náà ń pè náà? Ẹni tó bá lo nǹkan ènìyàn, kí náà ń pè? Olórúkọ kan lóyìnbó tó máa ń pè. Impersonation ní nǹkan tó ṣe yẹn. Mo wá pe àwọn customer mi pé ẹ ní sùúrù, nǹkan tí bọ̀bọ̀ yìí máa jẹ ló ń wà, ẹ má yẹ ká ṣe bẹ́ẹ̀. Mùsùlùmí ni bọ̀bọ̀ yìí o, mùsùlùmí gidi ni o, ó tún jalè pẹ̀lú mùsùlùmí. Ẹ filẹ̀ tí bá ní kí fọlọ́pàá gbé báyìí. Mi mọ ènìyàn tí mi mọ iye èèyàn tó ti ara ẹ jẹun. Tí bá ní kí fọlọ́pàá gbé, mo bá gbogbo àwọn tó ń tara ẹ jẹun nínú jẹ́. Ìbá ẹ̀ jẹ́ ọmọ ẹ̀ ló fún lóúnjẹ, ìbá ẹ̀ jẹ́ ìyàwó ẹ̀, mi ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ filẹ̀. Mo gbìyànjú, mo gbìyànjú, mo gbìyànjú, mo wá nọ́mbà ọmọ yẹn rí, mo pè é lọ, arákùnrin, tí bá fọlọ́pàá gbé ẹ, kí lè rè mi? Jọ bá mi yọ orúkọ mi kó lórí àkáǹtì ẹ, yọ píkṣọ mi, wọ́n ní wọ́n forúkọ mi gbá ènìyàn, yọ gbogbo fídíò mi. Má ní wá wọ díẹ̀ mi wá bẹ̀rẹ̀ sí bẹ̀ mí wípé Ọba Solomoni, wípé kó tó ń fi ń jẹun nìyẹn, wípé kí n jọ èwo ni kó tó wá lọ máa gbá àwọn ènìyàn. Ó lóun ò gbá àwọn ènìyàn o. Lọ yọ orúkọ mi, lọ yọ fídíò mi. Ó ní kí n jọ pé òun máa yọ orúkọ mi, pé òun máa dẹ̀ yọ picture mi ní profile, but fídíò mi yẹn lòun fi ń jẹun. Tó bá jẹ́ ẹ̀yin ni, ẹ̀yin oníràngbọ̀n búràngbọ̀n kété yìí, ìṣẹ̀lẹ̀ máa lọ jail ẹ̀. Ìgbàgbọ́ yín dà? Where is your faith? Where is love? Ah! Ṣé mo lè rí picture bọ̀bọ̀ yẹn? Ṣé picture bọ̀bọ̀ yẹn sì wà ní ibi bí ló máa wà? Mo bá fi hàn yín kí bọ̀bọ̀ náà kẹ́ lọ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá irọ́ ni mo pa. Ọlọ́tí ló ṣe bẹ́ẹ̀ yẹn o. Wèrè ẹni tẹ́ pè ní wèrè ló ṣerú kan bẹ́ẹ̀ yẹn. Nínú èmi àtẹ̀yìn, ta ló gbàgbọ́ jù? Ta lè yan Ọlọ́run nínú èmi àtiwọ́? Nípa èso wọn, nípa ìwà wọn la máa fi dá wọn lẹ́jọ́. Ẹ ò kì í ṣe èèyàn Ọlọ́run. Tí n bá gbé màní ẹ lọ sí court, Bọ̀bọ̀ náà lélẹ̀. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá wọn purọ́. Picture ẹ̀ lélẹ̀, kẹ́ screen touch ẹ̀. Ẹ tó bá purọ́, á sọ pé alá, á sọ pé ẹlẹ́jọ́ wà ní ọ̀nà jíjìn. Bọ̀bọ̀ yẹn lélẹ̀, screen touch ẹ̀. Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ bóyá wọn purọ́. Picture ẹ̀ wà lọ́wọ́ mi. Tí bá fẹ́ gbé bó ṣe wà, ó sì fún mi àti gbé picture rí. Go and ask him. Ọmọ Ìlọrin ni, àfáà ni bó ṣe wà yìí. Ẹ̀rí ràn gbọ́n ìbúra gbọ́n kété.